Aláròye máa wí o.
Wọ́n ti sọ àwọn ọmọ Nàìjíríà mẹ́rin tí wọ́n lọ́ọ́ kẹ́kọ̀ọ́ ní UK sẹ́wọ̀n. Èyí lohun tí wọ́n ṣe. Mẹ́rin lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n ń kàwé nílẹ̀ UK níjọba orílẹ̀-èdè náà ti sọ sẹ́wọ̀n fún ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn wọ́n. Àwọn mẹ́rin ọ̀hún ni Destiny Òjó, ẹni ọdún 21 tó ń gbé lágbègbè Plumstead nílùú London, Habeeb Lawal, ẹni ọdún 21 tó ń gbé lágbègbè Bexley nílùú London, Ridwanulahi Raheem, ẹni ọdún 21 tó ń gbé lágbègbè Lambeth nílùú London àti Joshua Davis Ero, ẹni ọdún 21 tó ń gbé lágbègbè Bexley nílùú London yìí kan náà. Aláròye gbọ́ pé lọ́jọ́ 4 oṣù kọkànlá ọdún 2021 nìjà ìgboro ńlá kan bẹ́ sílẹ̀ ní ìlú Leicester. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin ọ̀hún ni wọ́n dá ìjà náà sílẹ̀. Igi kóńdó tí wọ́n fi máa ń gbá bọ́ọ̀lù àti ọ̀bẹ aṣọ́rò ọwọ́ wọn náà fi ń halẹ̀ mọ́ àwọn aráàlú àtàwọn agbófinró gbogbo tó fẹ́ẹ́ fọwọ́ òfin mú wọn. Nígbà tó yá, ìjà náà tàn káàkiri dé agbègbè New Park níbi tí wọ́n ti gún ọkùnrin ẹni ọdún 22 kan yánnayànna lásìkò ìjà ìgboro náà. Ọpẹ́lọpẹ́ pé wọ́n tètè gbé onítọ̀hún lọ síléèwòsàn ìjọba kan tó wà lágbègbè ọ̀hún tí kò ṣe kú. Látìgbà náà ni àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí wọn nípa àwọn tó lọ́wọ́ nínú ìjà ìgboro ọ̀hún. Lásìkò ìwádìí náà, wọ́n lo ẹ̀rọ aṣòfófó CCTV, fóònù àti ẹ̀rí látẹnu àwọn àràádúgbò náà nínú ìwádìí wọn, tí ẹ̀rí tó dájú sì fi hàn pé àwọn akẹ́kọ̀ọ́ ọmọ Nàìjíríà mẹ́rin náà ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í fa wàhálà lọ́jọ́ ọ̀hún. Ní nǹkan bíi ọ̀sẹ̀ 6 sẹ́yìn báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí í bá wọn ṣẹjọ́ lórí ẹ̀sùn tó fi kàn wọ́n yìí. Ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tóó ṣẹjọ́ wọn. Ẹ̀wọ̀n ọdún 7 ni wọ́n sọ Destiny Òjó sí, ẹ̀wọ̀n ọdún 5 ni wọ́n sọ Habeeb Lawal sí, ọdún 3 ni wọ́n ní kí Ridwanulahi Raheem lọ́ọ́ ṣe lọ́gbà ẹ̀wọ̀n ní tiẹ̀, nígbà tí wọ́n sọ Joshua Davis Ero sẹ́wọ̀n ọdún 2. Agbèfọ́ba tó fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́, Kọ́bùrú Sindoinen, ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ níwájú adájọ́ nípa bí wàhálà táwọn afurasí ọ̀daràn náà dá sílẹ̀ ṣe dá ìpayà sílẹ̀ láàrin ìlú, èyí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ó dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró àgbègbè náà tó tètè paná wàhálà ńlá náà tí kò fi ju ohun tápá àwọn ọlọ́pàá ká lọ, tó sì jẹ́ pé aráàlú kan ṣoṣo ló fara pa nínú ìjà ìgboro ọ̀hún. Ó ní ìdájọ́ náà máa jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn aráàlú yòókù pé ilẹ̀ Gẹ̀ẹ́sì kò fààyè gba ìjà ìgboro rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.